إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونستهديه، ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا ونبينا وشفيعنا محمدا صلى الله عليه وسلم عبد الله ورسوله، صلى الله عليه وعلى آله وصحابه أجمعين. أمسينا على فطرة الإسلام وعلى كلمة الإخلاص وعلى دين نبينا محمد صلى الله عليه وسلم وعلى ملة أبينا إبراهيم حنيفا مسلما وما كان من المشركين. Adúpẹ́ fún Allah, ọba tí ọpẹ́ yẹ, ọba tí ọpẹ́ tọ́ sí. Àwa tọrọ ọ̀pọ̀lọpọ̀ ìkẹ́ àti àánú àti ìbùkún fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ Allah kí máa bá, kí ó sì máa bá àwọn ará ilé rẹ̀ àti gbogbo àwọn sọ̀hábà, títí fi kan gbogbo àwọn ẹni tí wọ́n máa tọpasẹ̀ rẹ̀ ní ti òdodo fi di ọjọ́ alkiyama. Àdápadà orí ọpẹ́ àti asọ́láàt kí ọba adẹ́dọ̀bọ̀ Allah kó máṣe ṣe fún ẹnì kọ̀ọ̀kan wa. Àwa kí gbogbo àwọn ọmọ ìyá lọ́kùnrin wa àti lóbìnrin wa pé ká káàbọ̀ sí ètò wa ní dédé àsìkò yìí. Èní ni ọjọ́ jeudi tí ń jẹ́ yomul khamis, léyìí tí ń ṣe dédé ọjọ́ 10 oṣù juin, tí ń jẹ́ ọjọ́ 29 nínú ti oṣù Shawwal, léyìí tí túmọ̀ sí pé pẹ̀lú yọ̀dọ̀ Allah, tá a bá fẹ́ nínú ìlànà Islam, a ti wà nínú àkọ́kọ́ Dhul-Qa'dah, léyìí tá a bá dúró lé pé Shawwal ń jẹ́ 30 ó dín kan. Ọba tí ó wá ṣe léyìí báyìí fún ọba náà la dúpẹ́ fún. Lérí ètò tí a máa ń ṣe lénìí láwọn ọjọ́ àlàmísì, òun náà ni tafsir. Èyí tá a ṣàlàyé wá lọ fara wa, òun náà ni tafsir Suratul Masad, tá a mọ̀ ní tabbat yada abi lahabin wa tab. Òun náà ni a ṣe àlàyé fara wa ní ọjọ́ tèní. A lọ rí Suratu Nasr, Suratu An-Nasr. Tá a bá sọ An-Nasr, gbogbo àná la mọ̀ tí ó ń jẹ́ bẹ́ẹ̀, òun náà ni ìrànwọ́. Súrọ̀ ìrànwọ́, eré ẹ̀ ni a wà lọ́wọ́lọ́wọ́ báyìí. Kí ọba adẹ́dọ̀ ọba Allah kó máṣe fún ẹnì kọ̀ọ̀kan wa ní àgbọ́yé rẹ̀. Suratu Nasr, ó lè má yí àwa mélòó kan, ó lè má yí àwọn ẹlòmíì tí wọ́n ń gbọ́ wa. Òun náà ni súrọ̀ Iza jaa nasrullahi wal fath, léyìí tí ẹnì kọ̀ọ̀kan wa ta mọ́ kí òun là ń pè ní Suratu Nasr, súrọ̀ ìrànwọ́. Súrọ̀ ìbáyìí, súrọ̀ Madaniya ni, Madina ni Anabi wa sallallahu alayhi wa sallam tí súrà ìbáyìí fi sọ̀kalẹ̀ fún. Ó sì jẹ́ súrà kan tí ó mú ìró ìdùnnú wá fún Anabi nípa gbígba Mọ́kà padà, nípa gbígba Mọ́kà padà lọ́wọ́ àwọn kùfàr, lọ́wọ́ àwọn gèfèrí, léyìí tí ń jẹ́ ògo àti ọlá àti iyì tí ọba dídọ̀bà Allah tó bùkún Anabi àti gbogbo àwọn mùsùlùmí. Bákan náà, ó sì tún jẹ́ okùnfà tí Islam tó fi gba gbogbo àwọn àgbègbè Mẹ́kà àti gbogbo àwọn àgbègbè Saudi, láwọn gbogbo tó ti já àwọn ilẹ̀ Lárúbáwá tó kù tí Islam ti wọ̀. Allah subhanahu wa ta'ala ó lo àsìkò ẹbí àti sábàbí dáadáa tí Islam fi fọ́nká láwọn gbogbo àgbègbè ni. Torí tí a bá gbàgbé gbígba Mẹ́kà padà tí Anabi sallallahu alaihi wasallam, torí pé bá a bá sọ pé yẹn gbà kan padà, ó túmọ̀ sí pé èèyàn ti pàdánù kí náà tẹ́lẹ̀. Gbogbo àná àṣà ìmọ̀ pé Anabi sallallahu alaihi wasallam, Anabi ṣe hijira kọ́ láti Mẹ́kà lọ sí Medina lẹ́yìn ìgbà tí ó lò ọdún 13 ní Mẹ́kà, tó lò ọdún 13 ní Mẹ́kà tí Islam láti lè máa ṣe Islam ó nira fáwọn ọ̀pọ̀ náà mùsùlùmí. Bó bá jẹ́ pé nira fánábì náà, ṣùgbọ́n ìnira tí ń kó bá nábì kò tó ti àwọn mùsùlùmí, torí ọba adédọ̀bà Allah ó dáàbò bo ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Ǹjẹ́ jíjáde anabi sallallahu alayhi wa sallam kò ní Mẹ́kà lásìkò yẹn, anabi wa lọ lò bí ọdún 8 ní Medina kó tó wá di pé anabi wa ń padà sí Mẹ́kà tí ń gba Mẹ́kà padà. Torí ní ọdún kẹjọ Tí anabi fi ṣe hijira kó láti Maka lọ sí Medina náà la anabi tó wá padà wá tó fi apá Medina padà lẹ́yìn àwọn ìṣẹ̀lẹ̀ oríṣiríṣi tó ti ṣẹlẹ̀. Ǹjẹ́ ti ìgbà Maka padà yìí báyìí, ó wá wáyé lẹ́yìn sulhu Hudaybiya, léyìí tó jẹ́ ìpanupọ̀ ìgbọ́ra ẹni yé tó wáyé láàrin àwọn mùsùlùmí sí àwọn gèfèrí Maka lásìkò náà, tí wọ́n gbọ́ra wọn tí wọ́n sì kó àwọn májẹ̀mú kalẹ̀ pé tó a ní jara wa lógun, a sì ní dára láàmú, kálukú máa ṣẹ̀sìn ẹ̀ léyìí tí wọ́n sọ. Ṣùgbọ́n àwọn gèfèrí padà wá dalẹ̀, torí pé gbogbo àwọn àsìkò tí wọ́n fi gbọ́ra wọn yé, tí ìgbọ́ra ẹni yé wá láàrin àwọn gèfèrí sáwọn mùsùlùmí ni, àwọn mùsùlùmí lu àsìkò yẹn ó fi polongo Islam. Islam wọ ọ̀pọ̀ nínú àwọn ilé, ó sì wọ ọ̀pọ̀ nínú àwọn ìlú, débi pé ẹ̀rù ń bà àwọn gèfèrí náà ló fi wá padà wá dalẹ̀, tí wọ́n tún pa apá kan náà àwọn mùsùlùmí tí wọ́n bẹ ní Maka. Èyí ni ìróòní ni wọ́n dé tí gbọ́ anabi Muhammad sallallahu alayhi wa sallam, tó jẹ́ ohun tó ba anabi nu jẹ́, tó fi di pé anabi ṣe kíni, anabi wá padà wá múra láti lè wá gba Maka pa, tó jẹ́ pé Ọlọ́run ti ṣàdéhùn rẹ̀ fún. Ǹjẹ́ ìwà gba Maka padà yìí báyìí, òun náà ni súra yìí báyìí tó fi sọ̀kalẹ̀ fún anabi sallallahu alayhi wa sallam. Ǹjẹ́ ìgbà Maka padà ó padà gbé ògo fún Islam. Ìgbà Maka padà ó padà dójú ti gbogbo àwọn gèfèrí, léyìí tí ó já mọ̀ pé dájúdájú lásìkò díẹ̀ ní gèfèrí ó fi ṣiṣẹ́ rẹ̀, lásìkò díẹ̀ ní gbogbo ẹni tí bá ń gbógun ti Islam ni ó fi lè ríṣẹ́ wọn ṣe. Ṣùgbọ́n gbà tí ó bá dásìkò kan tí ìrànwọ́ Allah bá dé, gbogbo àwọn tí ń sapá tó ń sẹsẹ̀ wọ́n di ọ̀lẹ ni, wọ́n dẹni tí ò mọ̀ ṣe, wọ́n dẹni tí ò lágbára. Torí lásìkò tí wọ́n ń lé ànábì, àní sọ pé wọ́n lé ànábì tí ó ní ànábì lára títí ànábì fi jáde kó Mákà tó fi lọ sí Mẹdínà, bí pé wọ́n lágbára láti lè ṣèkan, Ọlọ́run sì lágbára láti lè kún lọ́wọ́ lásìkò yẹn. Ṣùgbọ́n ẹ̀kọ́ ló jẹ́ fún wa pé láwọn àgbà mìíràn wà níbi tá a bá wà, ìnira ó máa bá wa mẹ́, wàhálà ó máa bá wa láti lè fi ṣẹ̀sìn wa. Kò wá sí láì fi rẹ̀ pé tó ká fún àwọn èèyàn láàyè nígbà tágbára ọba tí ì dé, ká lọ wábi tá a gbé lè máa ṣẹ̀sìn tí ó rọrùn fún wa. Náà lànàbí ṣe sallallahu alaihi wasallam, nígbà tí agbára bá wá dé, ẹ̀hẹ́, a sì lè wá kóra wa jọ ká wá jà fún ẹ̀tọ́ wa, kò sí láìfi. Bánàbí náà ṣe ṣe nìyẹn sallallahu alaihi wasallam tánà fi gba Mákà padà. Ǹjẹ́ lè bá jẹ́ àmọ̀ pé dájúdájú o, gbogbo wàhálà, gbogbo ìdààmú tí ọ̀tá bá ń ṣe yóò lópin gbà kan náà ni. Gbogbo ohun tó bá jẹ́ wàhálà tí ọ̀tá bá, iná tí ọ̀tá bá ń dá yóò dá fúngbà kan ni, kò ní dá títí lọ. Tí ìrànwọ́ Ọlọ́run bá dé yóò paradà ni. Torí àwọn ní Faransé wọ́n lọ ń bọ̀, wọ́n ní quand Dieu décide, même le diable obéit. Wọ́n ní nígbà tí Ọlọ́run bá bá pinnu pé tó òun fẹ́ ṣe kan báyìí, àṣetán tẹ̀rí yẹn òun náà máa ń di ẹni tí ó gbọ́ràn fọlọ́run. Ọlọ́run máa ń lò náà ni pé bí Ọlọ́run bá ti pinnu pé òun fẹ́ ṣe kan, nǹkan náà ṣíṣe ní jẹ́. Innama amruhu idha arada shay'an an yaqula lahu kun fayakun. Àṣẹ Ọlọ́run ọba nígbà tó bá pinnu tó bá fẹ́ ṣe kankan, an yaqula lahu kun fayakun, kó sọ pé jẹ́ bẹ́ẹ̀, fayakun, nǹkan náà ó sì jẹ́ bẹ́ẹ̀. Nígbà tásìkò dé, lẹ́yìn gbogbo ìdààmú tí ànábì rí ní sallallahu alaihi wasallam, Ọlọ́run bá padà wá tó wá gbé Mákà lé lọ́wọ́, tó tó wá gba Mákà, tó yẹ pé àwọn alágbára àná wọn á dọ̀lẹ́ níwájú ànábì Muhammad sallallahu alaihi wasallam, tó sì dọ̀lẹ́ níwájú àwọn mùsùlùmí. Ǹjẹ́ súra ibà yìí súra ńlá ni, súra kan ni tó ṣe ká ní pé ó kọ́ alẹ́ kó tó pọ̀, tá a padà mú àwọn ẹ̀kọ́ mélòó kan wá nú ẹ̀, torí nú ẹ̀ náà la ti ń sọ ìbá yìí. Súra ìbá yìí gẹ́gẹ́ bó ṣe wá, Al-Qur'an sọ fún wa báyìí pé bismillahir Rahmanir rahim. Idha jaa nasrullahi wal fath wa ra'ayta an-nasa yadkhuluna fi dinillahi afwaja fasabbih bihamdi rabbika wastaghfirhu innahu kana tawwaba. Al-Qur'an sọ fún wa pé lẹ́yìn ìbẹ̀rẹ̀ súra ìbá ìpò lórúkọ Ọlọ́run ọba, ọba Àjọkẹ́ ayé, ọba àṣàkẹ́ ọ̀hún. Idha jaa nasrullahi wal fath. Ìdá nígbà tí ọ̀rọ̀ yìí báyìí Ọlọ́run bá ń dojú ẹ̀kọ́ anábìá Muhammad sallallahu alayhi wa sallam pé idha jaa nasrullahi wal fath, Ìrẹ́ ànábì, à ń rán ọ létí, à ń ṣe wáàsí ọ̀ fún ọ, a sì ń fún ẹ nírò nípa ìdẹ̀ra kan pé nígbà tí násùrù, ohun tá à ń pè násùrù, nígbà tí ìrànwọ́, ìkúnwọ́, ìkúnnilápá tí Allah subhanahu wa ta'ala tó bá lọ dé, tásìkò náà bá dé, wal-fath àti ìṣípayá tó bá lọ dé bá wa Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Àwọn onímọ̀ sọ pé yudhakiruhu rabbuhu bin ni'ma, Ọlọ́run bá ń rán ànábì létí, ń rán létí nípa ìdẹ̀ra, wal-fadla alayhi àti ọlá tó ṣe fún, wa ala sa'iril mu'minin àti ọlá tó ṣe fún gbogbo àwọn mùmìnì láwọn sàhábà tí wọ́n dúró tì àti gbogbo àwa náà tá a jẹ́ mùsùlùmí tó kù, pé nígbà tí ìrànwọ́ Allah tó bá dé, tó ṣe ká ní pé ìrẹ́ ànábì padà jẹ lérí ọ̀tá, tí ọ̀tá rẹ̀ di ẹni tó padà jẹ lérí ẹ̀, tọ́lọ́run bàbá Allah wal-fath tó sì wá ṣe kí n tó sì wá ṣípa náà rí pé ó padà sí Mákà fún ọ, Mákà tó jẹ́ pé ò lágbára láti lè wọ̀ lánàá, ó wá di ohun tó padà wọ̀ nírọ̀rùn, ó wá di ohun tó padà bọ́ sí abẹ́ àṣẹ rẹ lẹ́yìn ìgbà tó ti wà lábẹ́ àṣẹ àwọn kèfèrí. Allah wá kádàrá pé kó tún máa padà sí abẹ́ àṣẹ rẹ ìrẹ́ ànábì sallallahu alaihi wasallam. Wọ́n ní ọ̀rọ̀ yìí báyìí pé ìró pé ànábì ń gba Mákà padà yìí báyìí, Ọlọ́run bá ti ṣàdéhùn fún tẹ́lẹ̀, tá a bá gbàgbé àwa náà ti ṣe àwọn àlàyé ní wa lọ fara wa. Ǹjẹ́ lẹ́nu kan Allah sọ fánábì pé nígbà tí ìrànwọ́ Allah bá dé, tóun sì wá padà ràn ọ́ lọ́wọ́, tó padà gba Mákà padà, tó gba Mákà padà yìí báyìí, wa ra'ayta an-nasa yadkhuluna fi dinillahi afwaja, tí wọn náà sì wá padà wá kíyèsí ayé, wa ra'ayta al-arab, tó wá padà wá rí àwọn ìran Lárúbáwá tó rí wọn lọ́tún àtòsí wọn, yadkhuluna fil Islam, lẹ́yìn ìgbà tí ìrànwọ́ Allah dé tó gba Mákà padà, tó wá rí pé àwọn Lárúbáwá ń bẹ̀rẹ̀ sí ṣe kíni, wọ́n bẹ̀rẹ̀ sí kó sẹ́sìn, wọ́n bẹ̀rẹ̀ sí gba Islam, wọ́n gba Islam jamaat jamaat, níjọ níjọ ló fi ń wá. Ẹbí odidi kan wà, wọ́n làwọn fẹ́ gba Islam, ìjọ odidi kan wà, wọ́n làwọn fẹ́ gba Islam, min ghairi harbin, o tó jàjà ogun mọ́, kì í ṣe pé òun jà wọ́n lógun tó fi hàn gba Islam, àwọn náà ló fi nífẹ̀ẹ́ dọ̀ fi wá bá ọ. Wọ́n ń wá lọ́kọ̀ọ̀kan, wọ́n sì ń wá níjọ níjọ, tó o padà jagun tó fi jẹ́ pé wọ́n gba Islam, o dà wọ́n láàmú ẹ̀ẹ́jà tó fi di pé wọ́n sọ pé àwọn gbàfà fún ẹ rárá, àwọn náà ló fi nífẹ̀ẹ́ dọ̀ fi wá bá ọ. Lẹ́ànà ba'da fati Mẹ́kà, àwọn onímọ̀ ṣàlàyé fa pé ìdí tó fi jẹ́ bẹ́ẹ̀ táwọn èèyàn wá níjọ níjọ tó wọ́n gba Islam lẹ́yìn ìgbà tánàbí padà sí Mẹ́kà yẹn, wọ́n ní nítorí pé gbígba Mẹ́kà padà tọ́lọ́mọba tó rán ànábì lọ tánàbí gba Mẹ́kà padà yìí báyìí, sarat al-arab ta'ti min aqtari al-ard ta'iya, wọ́n ní gbogbo àwọn ìran Lárúbáwá tí wọ́n jìnnà sí Mẹ́kà tí wọ́n wà láwọn àgbègbè rẹ̀ kúlùkùn ní wọn ni wọ́n ń kó lọ́nà jíjìn, wọ́n ń wá, wọ́n finú fẹ́dọ̀ wá ni, kò síyàn kan tó jẹ wọ́n pa, kò síyàn kan tó mú wọn tipátipá, àwọn náà ló fìfẹ́ inú ara wọn fi wá bá nàbíyà Muhammad sallallahu alaihi wasallam tó fi hàn gba Islam. Ẹ̀rí àfáwà Ibn Kathir rahimahullah, àfáwà sọ pé inna ahya al-arab, pé ẹ̀rí àwọn àgbègbè àwọn àdúgbò kọ̀ọ̀kan tí ń bẹ láwọn eré ilẹ̀ Lárúbáwá, kanat tantazir fatah Maka, wọ́n ní àwọn retí pé kánàbí gba Maka padà ni. Yakulun, wọ́n sọ lẹ́nu ara wọn pé in zahara ala qawmihi fahuwa nabi, pé lẹ́yìn ìgbà tánàbí ti fi Maka lẹ̀ tó lọ jókòó sí Medina, tó bá tún wá padà wá jẹ lérí àwọn Kùrẹ́ṣì, lérí àwọn gèfèrí, àwọn ọ̀ṣẹ́bọ, tó tún gba Maka padà lé wọn lọ́wọ́, tó gba Maka padà lọ́wọ́ wọn, wọ́n sọ bẹ́ẹ̀ pé tó wá gba Maka padà lọ́wọ́ wọn, àwọn náà sọ pé fahuwa nàbí, pé èèyàn kan ò lè rí ìbáyìí ṣe àfikún já nàbì. Àwọn náà ń sọ lọ́kàn wọn pé bí èèyàn kan bá ti lè jẹ lérí àwọn gèfèrí báyìí tó lágbára láti lè jẹ́rí wọn, fahuwa nàbí, ǹjẹ́ ànábì ni ó jẹ́. Falamma fataha Allahu alayhi Maka, wọ́n ní nígbà tí Ọlọ́run bá wá ràn ànábì lọ́wọ́ tánàbí gba Maka padà, dakhalu fi dinillahi afwaja, wọ́n ní níbẹ̀ ni àwọn ìran Lárúbáwá wọ́n bẹ̀rẹ̀ sí kó sẹ́sìn níjọ níjọ. Falam tamdi sanatan hatta istawthaqat jaziratul Arab imanan, wọ́n ní kò du ọdún 2 lọ lẹ́yìn ìgbà tánàbí gba Maka padà, torí pé ọdún kẹjọ hijira lànàbí gba Maka padà. Láàrin ọdún 2 wọ́n ní ẹ bá rí Òǹkà àwọn èèyàn tó gba Islam, wọ́n ní ó ti pọ̀ jù. Wọ́n ní ìmánì bá tàn ká gbogbo àwọn àgbègbè ilẹ̀ Lárúbáwá, ìmánì tàn ká gbogbo àwọn àyè bẹ́ẹ̀. Walam yabqa fi sa'iri qaba'il Arab illa madharu lil Islam. Ẹ ní wá rí àmì kan nínú àwọn ẹbí kọ̀ọ̀kan nínú àwọn ọ̀ràn Lárúbáwá àfi kẹ́ máa rí àmì ìmọ́lẹ̀ Islam. Ẹ rí i pé ìmọ́lẹ̀ Islam ń kó sí àwùjọ kọ̀ọ̀kan, ń kó sí ilé kọ̀ọ̀kan, ń kó sí ara wọn, tó yẹ pé Islam láàrin káàkiri. Náà làlọ́ sì sọ pé wa ra'ayta an-nasa yadkhuluna fi dinillahi afwaja, tó padà wá rí àwọn mùsùlùmí, àwọn èèyàn tí wọ́n ń kó sí Islam níjọ níjọ. Nígbà tí ìrà Ànábì bá rí bẹ́ẹ̀, kí ló yẹ kó máa wá ṣe? Kí ni ìmọ̀ràn táwa Ọlọ́run bá ta fẹ́ gbà ọ́ náà ni pé fasabbih bihamdi rabbik. Fasabbih, máa wá ṣe kí ni? Máa wá ṣàfọ̀mọ́, máa wá ṣàfọ̀mọ́ ọba rẹ, kó sì máa gbé títóbi fún lẹ́yìn tó máa sọ subhanallah walhamdulillah. Nítorí pé Allah sọ pé fasabbih bihamdi rabbika, jẹ́ máa ṣàfọ̀mọ́ ọlọ́ba, máa gbé títóbi fún, kó sì máa dúpẹ́ fún lérí kíni? Lérí ìdẹ̀ra ni tó ṣe fún ọ, torí pé ọlá ni, ọlá ni. Kì í ṣe gbogbo èèyàn tí ó jáde tí ọ̀tá lé jáde ló padà wọlé, kì í ṣe gbogbo èèyàn tí ọ̀tá dà láàmú ló padà jẹ lérí ọ̀tá. Bí ọba wa jẹ lérí ọ̀tá rẹ tó padà gba ohun tí ọ̀tá gbà lọ́wọ́ tó padà rí gbà, ǹjẹ́ ó tó ní nǹkan tó fi máa dúpẹ́ fún ọlọ́ba, tó fi máa ṣàfọ̀mọ́ fún wa? Ǹjẹ́ ò fasabbih, máa ṣàfọ̀mọ́ fáwọn ọlọ́wọ́n ọba, bihamdi rabbika, kó o sì máa dúpẹ́ fún wa lérí ìdẹ̀ra nìkan tá a ṣe fún wọn, kó máa dúpẹ́, kó máa mọ, kó máa lóore fún wa látara ohun tá a fi ràn án lọ́wọ́. Wastaghfirhu, kó o sì máa tọrọ àforíjì, máa wá àforíjì lọ́dọ̀ ọba náà, kó o sì máa tọrọ àforíjì fáwọn ìjọ rẹ̀. Innahu kana tawwaba, nítorí pé Allah torí yẹn dádájú ọba wo ni? Tawwaba, ọba tó fẹ́ràn pé kí àwọn èèyàn kan máa wá tọrọ àforíjì lọ́dọ̀ ẹ̀, kan máa wá túbá lọ sọ́dọ̀ rẹ̀, ó fẹ́ràn ẹ̀ púpọ̀. Wọ́n lo tawwaba látara pé bí Allah ṣe fẹ́ràn pé káwọn èèyàn kí wọ́n máa túbá sí. Ǹjẹ́ súra báyìí, ìtumọ̀ rẹ̀ náà kò ju bá a ṣe ṣàlàyé ẹ̀, bá a ṣe ṣàlàyé ẹ̀ báyìí, kò ju bẹ́ẹ̀ náà lọ. Bàbá sì wá wo súra báyìí, ó kọ́ wa ní àwọn ẹ̀kọ́ tó pọ̀, ó kọ́ wa ní àwọn ẹ̀kọ́ tó ṣe kí àwọn ẹ̀kọ́ tó pọ̀, nítorí pé tá a bá wò, àwọn onímọ̀ wọn pè àkíyèsí wa, wọ́n ní súra tẹ́rí báyìí, wọ́n ní fíhà náàyè nàbí sallallahu alayhi wa sallam. Wọ́n ní súra kan ní tó pàkíyèsí wa, tó ta wá lólobó ipe àsìkò ànábì ti tó tánàbí ó tọ ọba rẹ̀ lọ. Ẹni tá a bá ka súra náà dáadáa, tá a bá láròjinlẹ̀ rí rẹ̀, a rí pé fíhà náàyè nàbí sallallahu alayhi wa sallam, pé a rí pé ànábì látara súra ni Ọlọ́run bá ń pàkíyèsí wa, Ọlọ́run bá ń ta wá lólobó pé tó àsìkò tánàbí ó lò, àsìkò náà ṣe kíni, àsìkò náà ti tó, ikú ànábì ti súnmọ́. Náà ni àwọn onímọ̀ fi mọ́ pé ní kíni, súrọ́tù tàwùdíì, súrọ́tù àtàwùdíì, súrọ̀ ìdágbére ànábì. Tẹ́ bá tó máa ń bèèrè lọ́dọ̀ yìí pé súra wo ni súra ìdágbére ànábì, ẹ sọ fún pé súrọ́tù Nasr ni. Náà ni súrọ́tù iza jaa nasrullahi wal fath, súra yìí báyìí ni súra ìdágbére ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Torí pé wa hina nazalat, nígbà tí súra yìí báyìí sọ̀kalẹ̀ fánàbì, qala Rasulullah sallallahu alayhi wa sallam Aisha, ànábì ń sọ fún aya rẹ̀ tá ní Aisha, ọ̀kan náà àyàwó pé ma arahu illa hudur ajali. Ìrà Aisha, súra yìí báyìí tí màláíkà Jibril gbé wá tó gbà wá látọ̀dọ̀ Allah subhanahu wa ta'ala, bí mo ṣe rí tí mo kà délẹ̀ báyìí, mi rí sí nǹkan kan tí ìbá ṣe pé ó ń ta mí lólobó pé tó àsìkò mi ti tó, àsìkò tí ń tọ́ ọba mi lọ, àsìkò náà ti tó. Ihun tí mo kẹfin lára súra nìyẹn. Ànábì sọ bẹ́ẹ̀ fún Aisha. Wa qala Ibn Umar, ẹ̀wá rẹ̀ kan náà sahaba tamà ní Ibn Umar, òun sọ pé nazalat hazi sura bimina, wọ́n ní súra ìbáyìí ó sọ̀kalẹ̀ ní Mina, ní àyè tí àwọn alálàájì máa ń fara pamọ́ sí fásìkò mélòó kan nígbà tó bá ṣe hájì, fi hajjatil wada, pé Mina ni súra ní ti gbé sọ̀kalẹ̀ fánàbì ní hájì ìdágbére tánàbì ṣe tó jẹ́ hájì kan ṣoṣo tánàbì ṣe lásìkò hájì náà ní súra náà sọ̀kalẹ̀. Pé lẹ́yìn ẹ̀ ní súra mi ááyà mi wá sọ̀kalẹ̀ tọ́lọ́ sọ pé al-yawma akmaltu lakum dinakum Wa atmamtu alaykum ni'mati wa raditu lakum al-islam dina. Lẹ́yìn náà ni àyà ni wá sọ̀kalẹ̀ lẹ́yìn suratu Nasr, láyà yìí wá sọ̀kalẹ̀ pé al-yawma, ọjọ́ ìní o, akmaltu lakum dinakum, mo ti pé ẹ̀sìn yín fún yín. Ẹ̀rí wa raditu lakum al-islam dina, mo sì ti yọ́nú sí Islam lẹ́sìn fún yín. Pé lẹ́yìn suratu Nasr báyìí ni àyà ni wá sọ̀kalẹ̀. Ta ni sọ bẹ́ẹ̀? Ibn Umar, ọ̀kan náà sàábì anabi Muhammad sallallahu alayhi wa sallam. Wọ́n ní lẹ́yìn ìgbà tí súra yìí báyìí sọ̀kalẹ̀, tí àyà yìí báyìí náà sọ̀kalẹ̀, wọ́n ní fa'asha ba'dahuma nabi sallallahu alayhi wa sallam 80 yawma. Wọ́n ní lẹ́yìn àyà yìí báyìí tó sọ̀kalẹ̀ pé anabi ò lójú 80 yawma, kò lójú 80 jours lọ, tá a máa ṣírò ẹ̀ sí bí oṣù 2 ó lé lànàbì ṣe kí n pé ànábì ò ṣe ju oṣù 2 ó lé lẹ́yìn ìgbà tí àyà ibẹ̀ sọ̀kalẹ̀ fún Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Àwọn onímọ̀ aṣàlàyé fún wa pé wá fi hadhihi sura al-karima, pé tabawo sura ibà ìta ṣàlàyé fún ara wa, ìṣàrọ̀ pé ń tọ́ka ila dunuwi ajali nàbí, ń tọ́ka wa pé tó àsìkò tánàbí ó tọ́ ọba rẹ̀ lọ, àsìkò náà ti tó. Faqad rawa al-imam Bukhari an Ibn Abbas, imam wa Imam Bukhari rahimahullah, àwọn gbà wá nínú tírà wọn tí wọ́n kọ tó jẹ́ tírà hadith, tí látọ̀dọ̀ Ibn Abbas radiyallahu anhu qala, tí Ibn Abbas sọ pé kana Umaru yudkhilni ma ashiyahil Badar, pé Sayyidina Umar nígbà tí ó bá fẹ́ lọ wọlé tọ̀ ànábì, ìmọ̀ mú òun sẹ́gbẹ̀ẹ́, ìmọ̀ wọlé tọ̀ mọ́nà pé tó bá fẹ́ lọ bá ànábì Muhammad sallallahu alaihi wasallam, tó bá fẹ́ lọ àyè ìjòkó kan tí àwọn àgbààgbà tó bá ń bẹ pẹ̀lú ẹ̀, ìtumọ̀ mú òun náà Ibn Abbas tóun jẹ́ ọmọdé lásìkò ni, ìmọ̀ mú òun pọ̀ láwọn àgbààgbà tí wọ́n jagun Bádìrì yẹn, ìmọ̀ mú òun wọlé pẹ̀lú wọn. Fàkàánà ba'duhum wajada fi nafsihi, léyìí tó wá jẹ́ pé àgbààgbà wọn sàhábà ni wọ́n máa ń wò lọ́kàn ara pé à kí ló mọ̀ dé ọmọdé yìí báyìí, kí ló dé tí Umar mú wá sí àgbàlá àwọn àgbàlagbà? Wọ́n máa ń sọ bẹ́ẹ̀ sí ẹ̀mí ara wọn torí pé wọ́n rí ní kékeré pé Ibn Abbas, kí ni Ibn Abbas wá ń ṣe níbi tí àwọn àgbàlagbà sàhábà wà? Ìmọ̀ ń wà bẹ́ẹ̀ lọ́kàn wọn. Faqala lima tudkhil hadha ma'ana. Ọjọ́ kan ni wọ́n ń padà wá ń sọ fún Ibn Abbas, wọ́n ń sọ fún Umar pé ìrẹ́ Umar, kí ló dé tó yẹ pé tó máa ń mú eléyìí báyìí, ó máa ń mú wọlé, àwọn jọ máa ń mú wọlé pọ̀ láwọn, wàlánà abdá mislu, àwọn sì ní àwọn ọmọ tí wọ́n jẹ́ sọ̀wọ́ pẹ̀lú Ibn Abbas báyìí, ó sì máa ń mú wọlé àwọn tá a já gbàgbà, ó máa mú wa bá ń wọlé, ó máa mú Ibn Abbas tẹ̀lé wa, ẹgbẹ́ wòlé yìí ni. Faqala Umar wa ń sọ fún wọn pé innahu man alimtum, pé dájúdájú ẹni tẹ́ mọ̀ ní Ibn Abbas kì í ṣàìmọ̀ yìí, ẹni tẹ́ mọ̀ ní. Fàdáàní dhata yawmin fa adkhalani ma'ahum, wọ́n ní ọjọ́ kan ló tún wá ń padà wá mú òun pẹ̀lú àwọn àgbààgbà àwọn sàhábà ibà, ó tún mú òun, àwọn tó jọ lọ, àwọn tó jọ wọlé. Nígbà táwọn wọlé, qala fama ra'aytu annahu da'ani illa liriyahum yaani makanati al-ilmiya. Ibn Abbas wá sọ pé ẹ̀yìn wá rí lẹ́yìn ìgbà tí àwọn àgbààgbà ní ti sọ̀rọ̀, tí Umar tó wá padà á mú òun wọlé pẹ̀lú wọn, òun ò rí sí kankan tí ìbá ṣe pé ó fẹ́ tọ́ka wọn sérí pàtàkì tóun ní, mọ́nà pé ó fẹ́ jẹ́ kí wọ́n mọ mímọ̀ tí ń bẹ lára tòun ni ló ṣe ṣe eléyìí báyìí ní ọjọ́ tá à ń sọ yìí báyìí. Pé ní ọjọ́ náà fàkọ́lá Umar wa ń sọ báyìí pé ma taquluna fi qawli Allahi ta'ala, pé ẹ̀yin àgbààgbà àwọn sàhábà gbogbo ẹ̀yin tẹ́ wà níjòkó, kí lẹ rí sí ọ̀rọ̀ Ọlọ́run ọba Suratu Nasr tó sọ̀kalẹ̀ báyìí tí Allah sọ pé idha jaa nasrullahi wal fath wa ra'ayta an-nasa yadkhuluna fi dinillahi afwaja fasabbih bihamdi rabbika wastaghfirhu innahu kana tawwaba. Ẹ̀yin àgbààgbà sàhábà, Umaru ní bí lọ́dọ̀ wọn, kí lẹ rí sí súra yìí báyìí, kí ni nǹkan tí ẹ̀kọ́ tẹ kọ́ mẹ́, kí ni òye tó mú wá fún yín? Faqala ba'dum, ó níbẹ̀ ni apá kan náà sàhábà wọn sọ pé amarana bí an nahmadallaha wa nastaghfirahu, pé n tí àyà nípa súra nípa wá láṣẹ, ó pa aláṣẹ pé ká máa dúpẹ́ fún, ká máa fẹ̀yìn fún Allah, ká sì máa tọrọ àforíjì. Idha nasarana wa fata alayna, nígbà tó bá ràn wá lọ́wọ́, tó bá sì ṣípayá wa, tó ṣípayá fún wa, ká máa dúpẹ́ fún, ká sì máa tọrọ àforíjì, pé ehun tí súra náà ń tọ́ka wá sí nìyẹn. Wasakata ba'du, wọ́n ní apá kan míì nínú àwọn àgbààgbà sàhábà yìí báyìí wọn ò dáhùn. Falam yakul shay'a, àwọn ò dáhùn. Faqala li Níbẹ̀ ni Umar ó wá dojú ọ̀rọ̀ kan pé akadha taqulu ya Ibn Abbas, ìrẹ́ Ibn Abbas, ihun tí àwọn àgbààgbà ibà yìí sọ pé sura ibà yìí ń tọ́ka wá pé ká máa fẹ̀yìn fún Allah, ká sì máa tọrọ àforíjì nígbà tó ń bá ràn wá lọ, tó ń bá ṣe payá wa, pé ṣé ohun tí rẹ̀ Ibn Abbas náà rí sọ nìyẹn ni? Kóòtù Ibn Abbas wá sọ kó wá ń sọ pé láà, pé òun ò rí súra níbẹ̀ o, pé òye tó mú wá fún òye náà kọ́ nìyẹn o. Kọ́ Umar wá sọ fún pé fama takul, kí lóye tó mú wá fún ọ? Kóòtù òun wá sọ fún Umar pé huwa ajalu rasulillahi sallallahu alayhi wa sallam a'lama ìyá, pé àsìkò tánàbí ó tọba rẹ̀ lọ náà ni Allah subhanahu wa ta'ala ó fi ń máa nábì látara sura ibẹ̀. Èyí tí Ibn Abbas sọ nìyẹn, radiyallahu anhu wa radiyallahu anhu ajma'in. Ibn Abbas sọ pé eléyìí báyìí Ọlọ́run bá fi ń máa nábì pé àsìkò ẹ ti tó. Ẹ rí i pé ń ṣe dédé ihun tí ànábì náà sọ fún Aisha pé òun ò rí súra yìí báyìí sí kankan tí ìbáyìí ṣe pé hudur ajali, pé àsìkò tí ń tọba mi lọ, àsìkò náà ló ti tó yìí báyìí. Ibn Abbas náà sọ̀rọ̀ náà, ó sọ̀rọ̀ náà gẹ́gẹ́ bẹ́ẹ̀ nígbà tí Umar bèèrè lọ́dọ̀ ẹ̀ níwájú àwọn àgbààgbà sahaba. Ibẹ̀ ni fàkọ́lá wọ́n sọ pé idha jaa nasrullahi al-fath fadhalika alamat ajalik, pé eléyìí òun náà ni ìtọ́ka pé àsìkò rẹ̀ ànábì tí kì í tó ti tó. Ibn Abbas fèsì bẹ́ẹ̀ ní àsìkò náà, léyìí tí Umar ó fi jẹ́ kí àwọn àgbààgbà sahaba kan mọ àyè Ibn Abbas láàrin wọn tó sì jẹ́ ọmọdé lásìkò náà. Eléyìí báyìí òun náà ni ẹ̀kọ́ àkọ́kọ́ tá a fẹ́ kọ́ mọ̀ náà ni pé súrà yìí báyìí ó jẹ́ kí àwọn sàhábà kan padà mọ̀ pé àsìkò tánàbí ó tọ̀ ọba rẹ̀ lọ, àsìkò náà ti tó. Àsìkò tánàbí ó tọ̀ ọba rẹ̀ lọ, àsìkò náà ti tó. Tókè eléyìí báyìí ó wá ó jẹ́ àgbọ́yé dímínì tó sápamọ́ sí, èèyàn kan ò lè gbọ́yé àfẹnutọ́nà bá ṣípayá rẹ̀, gẹ́gẹ́ bó ṣe ṣípayá Ibn Abbas, tó ṣípayá Umar, tó ṣípayá àwọn apá kan náà sábà tí kì í ṣe gbogbo wọn, tó fi mọ́ kó tó àsìkò tánàbí ó tọ̀ ọba rẹ̀ lọ lóde. Torí tá a bá wò léyìí tí ó máa jẹ́ ẹ̀kọ́ kejì fún wa náà ni pé gbogbo iṣẹ́ tá a bá ń ṣe nígbà tá a bá ń dé ìparí ẹ̀, Islam a máa fẹ́ fún wa pé ká máa tọrọ àforíjì. Ẹ̀yin náà tá a bá kírun bù ṣe nísìn, tá a bá sálámà pé asalaamu alaykum wa rahmatullah, asalaamu alaykum wa rahmatullah, kí la fi bẹ̀rẹ̀? Astagfirullah, astagfirullah, astagfirullah lẹ́mẹ̀ta. Lérí pé kí ni àwọn tá a sì sọ, àwọn nǹkan tá a sì ṣe nínú kọ́lọ̀ kó yá fi wá náà ni pé níparí iṣẹ́ istighfar ní mọ́kàn náà ni pé nígbà tánàbí ṣiṣẹ́ títí tó a di pé ihun tánàbí ń jà fún tí ń jà fún tí kò tó wá jà fún mọ́, àwọn èèyàn ní wọ́n ń tọ Ìsìláàmù wá nísì tí wọ́n ń bá ànábì tó tún wá ń wọ̀ níjọ níjọ. Kí ló túmọ̀ sí? Àsìkò ànábì ti tó náà ni. Náà ni pé nígbà tí yẹn bá ń parí iṣẹ́, ihun tí Ìsìláàmù fẹ́ fún náà ni pé ká máa tọrọ àforíjì lọ́pọ̀lọpọ̀, ká máa tọrọ àforíjì lọ́pọ̀lọpọ̀. Ẹ̀yin náà wò lápèjúwe fún ti àwẹ̀, ẹ rí i pé ìyálà Aisha radiyallahu anha nígbà tí ń béèrè lọ́dọ̀ ànábì pé nígbà tó ń bá lọ mọ òru Lailatul Qadr pé kí ni nǹkan tí ó yẹ kóun máa wí, kí lè ànábì tọ́ka rẹ̀ sí? Àforíjì ni o. Náà ni pé Allahumma innaka afuwwun tuhibbul afwa fa'fu anni. Torí pé Lailatul Qadr kò síbi kan tá a fi pamọ́ sí tí ìbá ṣe àwọn mẹ́wàá kẹyìn tí oṣù Ramadana. Eléyìí sì túmọ̀ sí pé ká máa wá àforíjì, ká máa wá ìyọ́nú Ọlọ́ba ló kù láwọn àsìkò yẹn, pé tí Allah subhanahu wa ta'ala tó bá yọ́nú sí wa tó sì sọjú nǹkan níbi àṣìṣe wa àti rí nǹkan ṣe. Lọ́wọ́ yẹ Allahumma ìrẹ́ ọlọ́ba innaka afuwun, dádájú rẹ náà ni ọba tó máa ṣàmójúkò, tuhibbul afwa, ó sì fẹ́ràn kó máa ṣàmójúkò, fa'fu anni, ṣàmójúkò níbi àwọn ẹ̀ṣẹ̀ mi. Ǹjẹ́ ká lọ mọ̀ pé bákan náà nígbà tí a bá ké Kùránì bù ṣe kàbí kìí ṣe bẹ́ẹ̀, a ṣe ìpàdé kan bù ṣe, kí ni Islam ní ká máa ṣe? Subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk. Nígbà tá a bá parí alukur'an kàbí tá a bá kírun bù ṣe, tá a ṣe gbogbo àwọn azkar bù ṣe, kí ni ànábì ní ká máa ṣe? Kí ni ànábì máa ṣe? Ànábì yóò ṣe subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Náà ni pé subhanaka Allahumma bihamdik, àfọ̀mọ́ fún rẹ Ọlọ́run ọba, ẹ̀yìn fún rẹ Ọlọ́run ọba, subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, mo jẹ́rìí pé kò sí ọba mi tá a lè máa fi ìjọsìn fún illa anta, àyàfi rí Allah, Astaghfiruka, mo tọrọ àforíjì lọ́sọ́dọ̀ rẹ, wa atubu ilayk, mo sì túbà lọ́sọ́dọ̀ rẹ. Ẹ rí i pé eléyìí ni máa ń wáyé nígbà wo, gẹ́gẹ́ bí ala Aisha ti sọ tó ṣàkíyèsí lára ànábì pé ìrẹ́ ànábì ní ìnírí ọ pé kó kírun kan bù ṣe, kàbí kó ké Kùránì bù ṣe, kàbí kó ṣe ìpàdé kan bù ṣe, àyàfi kó ṣàwọn àdúrà yìí báyìí. Ànábì á sọ fún pé àwọn àdúrà kan ni tí ó jẹ́ pé tá a bá ṣe lẹ́yìn iṣẹ́ kan, pé tó bá yẹ pé dáadáa ni wọ́n kọ dáadáa náà fún wa, tó bá yẹ pé àìdá ń bẹ́mẹ̀ ni wọ́n parẹ́ fún wa. Ẹ rí i pé gbà wo ni ń wáyé ní ìgbẹ̀yìn iṣẹ́ tá a bá ṣe tó jẹ́ pé ó ní àforíjì nínú náà ni pé gbogbo ohun tá a bá ń ṣe àforíjì ni ká máa wá sí díẹ̀. Bá a bá ti débi ìparí, àforíjì ni ká máa wá sí. Náà ló fi jẹ́ pé àdúrà ní ṣe pàtàkì tá a gbọ́dọ̀ máa ṣe. Subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka. Nígbà tá a bá parí ọ̀rọ̀, tá a bá parí ìpàdé, tá a bá parí alukuran kíké, tá a bá parí irun kíké, gbogbo ohun tó jẹ́ iṣẹ́ tá a bá ṣe ká fi máa parí ẹ̀, yóò máa jẹ́ kí ni kàfàrà ni yóò máa jẹ́ fún wa, yóò máa pa àwọn àṣìṣe wa rẹ́ ni. Kì í ṣe subhana rabbika rabbil izzati amma yasifun, ayé alukuran lòun kò wáyé pé òun la fi máa ń parí ọ̀rọ̀ o, kò wáyé pé òun la fi máa ń parí alukuran, kò wáyé pé òun la fi máa ń parí kankan rárá. Èyí tó wáyé tánàbí ṣe subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk ló wá. Ṣùgbọ́n subhana rabbika rabbil izzati amma yasifun eléyìí nínú àwọn nǹkan tí àwọn bàbá tí wọ́n ṣẹ̀ wá kálọ̀ bá wa ṣàlékún dáadáa fún wọn, lẹ́yìn tó bá kù láyé inú wọn kálọ̀ kí ó bá wa ṣàlékún àmójútó fún wọn, èyí tó bá ti lọ kálọ̀ bá wa ṣe àlékún kẹ́ àti àlékún àforíjì fún wọn. Ìgbìyànjú wọn ni náà ló fi gbé subhana rabbika rabbil izzati amma yasifun kalẹ̀ tí wọ́n ń ṣe, tá a sì bá lẹ́nu wọn, táwa náà tá a ké. Ṣùgbọ́n pa tá a rí èyí tánàbí ń ṣe, kí ló yẹ ká ṣe? Á fi èyí tí àwọn bàbá tí wọ́n gbé kalẹ̀ á gbé sẹ́gbẹ̀ẹ́ kan, á mú èyí tí ànábì Muhammad sallallahu alayhi wa sallam tó gbé wá fún wa. Torí pé àpèjúwe dáadáa, laqad kana lakum fi rasulillah uswatun hasana, àpèjúwe dáadáa ń bẹ lára ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Àríkọ́ṣe lànábì, à ń wà ànábì kọ́ṣe ni, a kì í wo ènìyàn fi kọ́ṣe, torí pé ènìyàn ó lè ṣìṣe, ènìyàn ó sì lè ṣe dáa. Tí bá ń ṣe dáa ó máa fi kọ́ṣe, tí ò bá ṣe dáa ó ní fi kọ́ṣe. Ó ṣe pàtàkì. Tó àwọn bàbá ní ó gbé subhana rabbika rabbil izzati amma yasifuna kalẹ̀. Léyìí nìyẹn, kì í ṣe ohun tá a fi ń parí ìjòkó, kì í ṣe ohun tá a fi ń parí alukuran, kì í ṣe ohun tá a fi ń parí ọ̀rọ̀. Èyí tó jẹ́ ìtànà bí wọ́n ṣe subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilaik, bá nàbí ṣe máa ń ṣe nìyẹn. Tó lẹ́nu kankan la fẹ́ jẹ́ ó yé wa níbi ẹ̀kọ́ kejì mbẹ́ náà ni pé gbogbo ìparí iṣẹ́ tá a bá ń ṣe, Islam fẹ́ pé ká máa ṣe, ká máa tọrọ àforíjì mbẹ́ níbi kùdìẹ̀kudiẹ wa. Eléyìí jẹ́ ìdánilẹ́kọ̀ọ́ ẹlẹ́kejì níbi sura yìí báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ ẹlẹ́kẹta òun náà ni pé ká lọ mọ̀ gbogbo àtà bá wà, tá a bá ń ṣẹ̀sìn, níbi tá a bá gbé ń ṣẹ̀sìn tí ẹ̀sìn ò bá rọ̀ wá lọ́rùn, ká fàyè nílẹ̀ ká lọ wábi tí ẹ̀sìn ó gbé rọ̀ wá lọ́rùn. Lápèjúwe, ìbẹ̀nú àwọn ọmọ ìyá tí ó ń bẹnu òyìnbó, Amẹ́ríkà ní France, kàbí ká tẹ̀sọ́ pé ìlú Europe ní kàbí ìlú Amẹ́ríkà kan ni wọ́n wà ní, tó yẹ pé wọn ò kì í rí ẹ̀sìn ṣe, wọn ò kì í rí ìrun kí wákàtí márùn-ún kí. Bẹ́ẹ̀ ni bákan náà wọn ò kì í rí àwẹ̀ gbà. Àwọn tó ń fi ṣaya wọn ò kì í jẹ́ kí wọ́n rí wọn ò kì í jẹ́ kí wọ́n gbàwẹ̀. Èèyàn ń bẹ tí ń bẹ láwọn ààyè, tí ń bẹ láwọn ìlú òkèèrè ibà tó yẹ pé nínú àwẹ̀ ìyàwó tó fẹ́ lè sọ pé òun bùkátà rẹ̀ kò tó bẹ́ẹ̀ láti lè kò tó bẹ́ẹ̀ láti lè kọ̀, kò tó bẹ́ẹ̀ láti lè kọ̀, yóò bá aláṣepọ̀ nínú àwẹ̀. Bẹ́ẹ̀ ni bákan náà àìmọye wọn tí wọ́n ti lọ ni wọn ò kírun mọ́. Díẹ̀díẹ̀ ni wọ́n fi ń fìrún lẹ̀. Irun wọn wá pàtàkì lẹ́yìn tó wá dẹni tó fìrún lẹ̀, tó wá dẹni tí ń gbọ́ music, tó ń dẹni tí ń ṣe ṣìnà, tó ń dẹni tí ń mutí. Díẹ̀díẹ̀ ní fi ń kó sí wọn lára. Díẹ̀díẹ̀ ní fi ń kó sí wọn lára. Látara pé kí ni gbogbo wa tá a bá wà níbì kan, bẹ́ẹ̀ sìn ò bá ṣe é ṣe, à ń gbé ẹ̀sìn wa, à ń gbé Sáni. Bánàbí náà ṣe gba yọ̀dá lọ́dọ̀ Allah subhanahu wa ta'ala, ìlú tá a bí sí Mákà ni, ìlú rẹ̀ ni, ibi tá a bí sí nìyẹn, ibi tó dàgbà sí nìyẹn, ibi tó mọ̀ nìyẹn. Ẹ̀sìn tó gbé wá kò fẹ́ jẹ́ kí ìlú náà, kí ìmọ̀ gbé ìlú náà kó rọrùn fún wọn, ò fẹ́ jẹ́ kó rẹ́sìn ṣe. Kí lọ́lọ́run bá sọ fún, ó fi ní lọ ṣe hijira kó láti Mákà lọ sí Mẹdínà. Bẹ́ẹ̀ náà ni àwa náà ibikíbi tá a bá wà, bẹ́ẹ̀ sì ò bá ṣe é ṣe, ká fàyè nílẹ̀, ká lọ wábi tí ẹ̀sìn ó ti gbé ṣe ṣe.
Torí pé tá a bá lọ kú lérí bẹ́ẹ̀, á jẹ̀yà o. Tá a bá lọ kú lérí pé àmọ́ máa lè jẹ ni, àmọ́ ṣe kíní kan, tá a lọ kú lérí bẹ́ẹ̀, á jìyà o. Torí pé Ọlọ́run padà bí wọ́n lè rí pé afa ardullahi wasi'a fatuhajiru fiha, ṣé ilẹ̀ Ọlọ́run bá kò fẹ́ ni tẹ́ ẹ ṣe hijira kó níbi tí ẹ̀sìn ò ṣe ṣe, tẹ́ ẹ fi lọ bí tí ẹ̀sìn ṣe ṣe. Láwọn ìlú òyìnbó, àwọn Amẹ́ríkà táwọn ọmọ ìyá wa wà, Ìsìláàmù ò ṣe léèwọ̀ fún wa. Ṣùgbọ́n anabi sallallahu alaihi wasallam, anabi sọ fún wa pé ana bari, anabi lòun bọ́kọ́ abọ́sẹ̀ lára gbogbo ẹni tí lọ ṣẹ̀mí láwùjọ àwọn gèfèrí, gbogbo ẹni tí lọ ṣẹ̀mí ẹ̀ láwùjọ àwọn gèfèrí, anabi lòun bọ́kọ́ abọ́sẹ̀ lára wọn. Náà ni pé ewu tó wà ń bẹ láti lè fi máa ṣẹ̀sìn, ewu ńlá ni fún ẹ̀sìn wa, torí pé kò sí ohun tí ó kù wá kù tí ìbá ṣẹ̀sìn wa. Tá a bá sì ti gbé ẹ̀sìn wa tà, tá a ti gbé dànù, kí ló kù? Kò sí kankan tó kù mọ́. Ǹjẹ́ ò ká gbìyànjú ká mọ̀ pé ẹ̀kọ́ ẹlẹ́kẹ̀ẹ́ta tá à ń kọ́ bíbá náà ni pé nígbà tí ẹ̀sìn ò bá ṣe é ṣe níbi tá a bá wà, ká fààyè nílẹ̀, ká lọ bí tí ẹ̀sìn ṣe ṣe fún wa, ká fi máa ṣẹ̀sìn wa lọ. Ẹ̀kọ́ ẹlẹ́kẹ̀rin òun náà ni pé ká lọ mọ̀ pé dájúdájú nígbà tí ìṣeṣe à ń jíṣẹ́ Ọlọ́run ni, kàbí à ń ṣe ìṣẹ̀mí tí ń nira, kàbí iṣẹ́ Ọlọ́run bá ti ń nira, ká mọ̀ pé bó pẹ́ bóyá ìrànwọ́ Allah padà dé wá bá wa nídìí iṣẹ́ náà. Ìrànwọ́ Allah yóò padà wá dé bá wa nídìí iṣẹ́ náà. Ìgbà díẹ̀ láàfin nira, ìgbà díẹ̀ lọ̀tá ó fi fagbára ẹ̀ fi hàn, ṣùgbọ́n nígbà tí ó bá yá, agbára Allah yóò dé tí ó bo agbára ọ̀tá mọ́lẹ̀. Eléyìí túmọ̀ sí pé gbogbo àwa ta ti ń bẹnu wàhálà, tá à ń bẹnu dààmú, tá à ń bẹnu àdèmọ́lẹ̀, tá a bá yẹ, tá a dúró ṣin pẹ̀lú Allah, tá a ṣẹ bọ, tá a fi kankan fi kún, tá a wá babaláwo kan lọ, tá a wá wàfà oníjàlábí kan lọ, lérí ìnira kan tí ń bẹ pẹ̀lú wa, kàbí wàhálà kan tí ń bẹ pẹ̀lú wa, tá a dúró ṣin, ìgbà díẹ̀ ni ìrànwọ́ Allah dé, agbára Allah dé, Ọlọ́run fi ohun tóun jẹ yóò fi padà fi ràn wá. Ká lọ mọ̀ àmọ̀ dájú bẹ́ẹ̀. Gbogbo ìgbà tá a bá wà, gbogbo lápèjúwe, èèyàn wà ní kò ríṣẹ́ ni, èèyàn wà ní kò lọ́kọ ni, èèyàn wà ní kò láya ni, èèyàn wà ní àtijọ́ àti mú ní lára, má wàá ti torí ẹ̀ kó sọ̀rọ̀ di gèfèrí, má ti torí ẹ̀ kó lọ ṣe ohun tí ò yẹ. Ìwọ dúró, dúró ti Allah. Kódà bó bá tẹ̀ jẹ́ pé Ọlọ́run bá kádàrá pé kí àṣà sí àwọn ọ̀kan kó máa mú ọ, torí pé bá àṣà sí ó bá mú yàn, bá àṣà sí ó bá mú yàn, kò ṣẹ̀yẹ Ọlọ́run o. Tá a bá tẹ̀fẹ́ sọ pé kò sí nǹkan tí ń ṣàṣì ni, Allah náà lọ́ba tí máa ń ṣàṣì ni. Torí a ti ṣàlàyé fara wa lọ́pọ̀ ọgbà wípé nígbà tí Ọlọ́run bá bá kádàrá láti lè pé kí aburú kan bá wa, yóò ṣílẹ̀kùn aburú náà kalẹ̀. Báburú náà bá sì ti wọlé, yóò tún ti padà. Ọlọ́run ní máa ń ṣílẹ̀kùn ẹ̀. Àsìkò tó bá ṣílẹ̀, gbogbo ẹni tí ń fẹ́ láti lè ṣe é láburú, láti lè ṣàṣì ọ, lásìkò tọ́lọ́run bá ṣílẹ̀kùn nílẹ̀, yóò ṣe kíni? Yóò ṣe kòńgẹ́. Òun kọ́ o, òun tí ń sà, bọ́lọ́run bá ṣílẹ̀ kò ní mú ọ o. Àsìkò tọ́lọ́run bá wá sílẹ̀, àṣàṣì tóun ṣe lásìkò náà yóò ṣiṣẹ́, títorí pé Ọlọ́run ló ṣílẹ̀kùn ìdáàbòbò rẹ pé tó, mo fẹ́ gbin lágbájá, mo fẹ́ dán o, mo fẹ́ fi nǹkan báyìí fi kàn án. Bó bá sì wá sílẹ̀ lásìkò yẹn, tí nǹkan bá ń sà kan lásìkò yẹn, yóò ṣe déédéé rẹ. Ó wá ṣe déédéé rẹ, ẹni tó sa nìkọ́ o. Èyí wá àṣàṣì lára èèyàn pé tó, ta ní ṣàṣì mi? Ìyá mi ni, bàbá mi ni, ṣé ọmọ mi ni, àbúrò mi ni, ẹ̀gbọ́n mi ni. Gbogbo ẹni tó bá ti ń fọkàn sára èèyàn pé èèyàn ń ṣàṣì òun, ní ti ń ṣẹbọ. Tá a bá pàkíyèsí ẹ̀ tí ò bá lọ jáwọ́, ká mọ̀ pé ti ń ṣẹbọ. Torí pé anabi sallallahu alaihi wasallam, anabi àtiyàrá ṣírkùn, ká máa kẹ́fìn aburú pé aburú lè tọwọ́ èèyàn kan bọ́ sọ́dọ̀ wa, bọ́ sí kíyà wa, ṣírkùn, ẹbọ ni. Ẹbọ ni. O gbọ́dọ̀ gbàgbọ́ pé ìyá rẹ, ìyá máa ń ṣèyàn, kàbí bàbá máa ń ṣèyàn, kàbí ẹ̀gbọ́n máa ń ṣèyàn, kàbí àbúrò máa ń ṣèyàn. Ìwọ ó gbà pé tó bí Ọlọ́run bàbá ti kádàrá pé aburú kan ó bá òun, yóò ṣílẹ̀kùn aburú náà lẹ̀ fún òun ni. Ní àyà tá a máa ń ké ní gbogbo wa pé gẹ́gẹ́ bí Allah ṣe sọ, a máa ń ké àyà ní gbogbo àfárá wa pé in yamsaska Allahu bidurrin fala kashifa lahu illa hu wa in yuridka bi khairin fala radda li fadlihi Yusibu bihi man yasha. Allah subhanahu wa ta'ala sọ pé in yamsaska Allahu bidurrin, pé tóun Ọlọ́wọ́n bá tóun bá sílẹ̀kùn aburú kan kalẹ̀ fún ọ, pé káburú kó bá ọ, ó túmọ̀ sí pé tálẹ́ntì fa aburú fi kan ní Allahu ni. In yamsaska Allahu bidurrin, tóun bá sílẹ̀kùn aburú kan kalẹ̀ fún ọ, fala kashifa lahu illa hu, kò sí àkàn tó lè mú ìwòsàn rẹ̀ wá o, tó lè káburú náà lẹ̀ àyàfi Allah. Ó túmọ̀ sí pé tálẹ́ntì ń fa aburú kan ní Allah, tálẹ́ntì ń kó aburú kò fún ni Allah. Ọlọ́run wa ń sọ pé wa in yuridka bi khairin, bóun Allah bóun bá tún fẹ́ dáadáa kan fún ọ, pé kò rọ́mọ bí ni, kò lọ́kọ ni, kò mọ ta ni, kò ríṣẹ́ ni, kò rí ìwé ìgbélu ni, fala radda li fadlihi, kò sí nǹkan tó lè dá dúró, kò sóṣó, kò sájẹ̀, kò sémèrè, kò sí nǹkan, kò sí ní túnà, kò sí ní kérésì, kò sí nǹkan kan, fala radda li fadlihi, kò sí nǹkan tó lè dá dúró. Yusibu bihi man yasha, gbogbo ń ta sọ ni ẹni tó bá wọn lọ́ba ní mẹ́fí kàn, ó lè fi dáadáa kan, ó sì lè fi aburú náà kàn ọ́. Ohun tó túmọ̀ sí fún wa náà ni pé ká lọ mọ̀ pé ìgbà díẹ̀ lọ́tà ò fi ṣe tiẹ̀ mọ́, léyìí tó bá jẹ́ ohun tọ́lọ́ bá fi kàn ọ́ yóò máa jẹ́ kí kó máa ṣe é ṣe fọ́tà tí sì kì í ṣe òun, ìwọ gbọ́dọ̀ mọ̀ pé Allah ni. Ṣùgbọ́n ìgbà tí ó bá yá, tọ́lọ́ba tí ó bá gbé ìṣe ẹ̀dẹ́, tí ó bá tí pé kún fàyà kún Ọlọ́run bá dé, yóò sì pàwàdà lẹ́kan, yóò paradà lẹ́kan náà, yóò paradà, aburú ni yóò kó lẹ̀, ìbànújẹ́ ni yóò kó lẹ̀, gbogbo títí jẹ́ nǹkan tí ń dùn ẹ́ lọ́kàn, tí ń kó wàhálà bẹ́ẹ̀, yóò padà kó lẹ̀ fúngbà díẹ̀ ni. Bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ dáwà yìí báyìí, a máa ṣe dáwà, yóò dìgbà kan yóò nira, gbogbo ìgbà tí bá wá nira, a gbọ́dọ̀ já kàn ká máa jíṣẹ́ ẹni lọ, torí bó ṣe yẹ kó rí ni. Nígbà tí ó bá yá, ìrànwọ́ àlọ́wọ́ dé, bó ṣe dé fún anabi Muhammad sallallahu alayhi wa sallam, tánàbí lọ ọdún 13 láti gbà tá a ti bí lànàbí wa Maka, ó dàgbà sí Maka, kò mọ ibìkan ju Maka lọ. Nígbà tí ó gba gbé iṣẹ́ lọ́wọ́, ó wá di kó kubi tó gbà, ànábì padà fi ìlú abínibí bá tíbi tábí. Kódà ọjọ́ tánàbí ń jáde kó Maka, ànábì padà ó wá dojúkọ Maka. Nígbà tí tí ń jáde kó ní agbègbè Maka, ànábì wá padà kọjú sí Maka pé tó ìrẹ́ Maka, mo nífẹ̀ẹ́ rẹ, wọn náà sì nífẹ̀ẹ́ mi. Tí ìbá ṣe pé àwọn ará rẹ ń lé mi jáde kó ń lu ẹni kó nínú rẹ ni ìní jáde. Ànábì sọ bẹ́ẹ̀ látara ìfẹ́ tánàbí sí ní Maka. Ṣé ojúbọ̀rọ̀ ni máa ń sọ̀rọ̀ nìní? Ṣé tìdùnnú tìdùnnú yẹn fi ń sọ̀rọ̀ ẹ̀? Tìbànújẹ́ tìbànújẹ́ lànà bíbí sọ́njọ́ náà sallallahu alaihi wasallam. Ṣùgbọ́n nígbà tó lọ títí ńkọ́, tó lọ bí ọdún 8, lẹ́yìn ọdún 8 kí ànábì tún padà gba Mákà padà sallallahu alaihi wasallam. Léyìí tó túmọ̀ sí pé kò sí ìnira kan tó lè máa bá wa náà, kò sínú wàhálà kan tá a lè wà, ká mọ̀ pé fúngbà díẹ̀ ni yóò mọ̀ pẹ́ lójú wa. Ṣùgbọ́n nígbà tí ìṣẹ́ Ọlọ́run wa yóò bá dé, ohun tá à ń rí níbànújẹ́ yóò padà di ìdùnnú, ohun tá à ń rí ní ìnira yóò padà di ìrọ̀rùn. Ibi tí àgbẹ̀ rọmọ bí, á rọmọ bí mẹ́. Ibi tá àgbẹ̀ lọ́kọ, á lọ́kọ mẹ́. Ibi tá àgbẹ̀ láya, á láya mẹ́. Ibi tá a ti rò pé kò tún lè sádùn mẹ́mọ́, Ọlọ́run padà fàdùn síbẹ̀. Ọlọ́run ní wọ́n ṣe. Ẹ̀kọ́ ńlá náà ní súrà ìbáyìí tó ń kọ́ àgbà bẹ́ẹ̀. Ẹ̀kọ́ ńlá náà ní kọ́ wa. Èyí tó wá jẹ́ ẹ̀kọ́ ẹlẹ́karùn-ún táwọn onímọ̀ tí wọ́n tún tọ́ka wá sí náà ni pé súrà ìbáyìí jẹ́ àmọ̀ pé a máa wáyé tí Allah subhanahu wa ta'ala yóò máa fi ìṣára síwájú fáwọn ẹlòmíì nínú àwọn ẹni rẹ̀ láwọn tó bá nífẹ̀ẹ́ sí, tí ó lè máa tọ́ka táwọn náà lè fi fura pé tó àsìkò táwọn ti tó. Àlọ́wọ́ àmọ́ Ṣọlá ẹni gẹ́gẹ́ bó ṣe sí fànàbí tánàbí náà fura pé tó súnmọ́ àsìkò tòun ló ti dé ìbáyìí. Àmọ́ wáyé bẹ́ẹ̀ fún àwọn ẹ̀dá Ọlọ́run bá míì, ẹ̀rí tá lọ́wọ́ ṣe fún wọn tí àwọn náà fura pé tó masha Allah àsìkò táwọn náà ti wọlé. Àlọ́wọ́ àmọ́ ṣe fáwọn ẹlòmíì náà bẹ́ẹ̀ gẹ́gẹ́ bó ṣe ṣe fànàbí Muhammad sallallahu alayhi wa sallam. Kí ọba dẹ́dàbà lọ kó gbàdúrà wa, kí ó sì dúró tì wá. Níwọ̀n báyìí tá a lè sọ lérí súra ìbáyìí náà nìyẹn, tí kò sì ní ju bá a ṣe sọ ìbáyìí náà lọ. A sì wá ń tọrọ dọ̀ àwọn ọmọ ìyá pé gbà tá a bá ń connect, tá a bá ń gbọ́ wa, ká máa partager ẹ̀, ká máa partager ẹ̀, nítorí pé àwọn kan wà tí wọ́n ń da páàsì wa láàmú, táwa náà sì ń kẹ́fín ẹ̀, tí wọ́n ń da páàsì wa láàmú. Ẹ jẹ́ á máa partager ẹ̀ ká sì mẹ́ẹ̀mí ẹ̀, ẹ jẹ́ á máa partager ẹ̀ ká sì mẹ́ẹ̀mí ẹ̀, ẹ jẹ́ á máa partager ẹ̀ ká sì mẹ́ẹ̀mí ẹ̀. Tá a bá ń ṣe ní báyìí, ìmọ̀ ń fún páàsì, ìmọ̀ ń fún lágbára, ẹ̀rí ìmọ̀ ń fún lágbára. Ẹ jẹ́ ká máa gbà tá a bá ti wérí ekùn lẹ́ẹ̀kan náà, ká bẹ̀rẹ̀ sí máa partager ẹ̀. Èèyàn ń partager ẹ̀ lẹ́ẹ̀mejì, lẹ́ẹ̀mẹ́ta, lẹ́ẹ̀mẹ́rin, Torí pé bá ṣe ń partager ẹ̀, àwọn tó jẹ́ ọ̀rẹ́ rẹ̀, àwọn náà mọ̀ rẹ̀, àwọn náà máa connecté, tó máa connecté, wọ́n lè máa gbọ́ wa. Ládàá ni kò ní já wa nìkan, wọn náà tún máa bá wa pín nínú ládàá ni. Kálọ̀ subhanahu wa ta'ala kí ó ṣe ní ìrọ̀ fún wa, kí ó sì fún wa ní àgbẹ̀jù báyìí lọ. Ẹja máa partager ẹ̀, ká sì mẹ́ẹ̀mí ẹ̀, ká máa partager ẹ̀, ká mẹ́ẹ̀mí ẹ̀. Náà ibi tí a dúró sí náà ni gbogbo àwa tí a bá wá ní ìbéèrè, ṣáàlá àyè ti yọ́lẹ̀ báyìí láti lè pè wọlé, láti lè béèrè ohun tí ó bá rú wa lójú. Bó bá tẹ̀ jẹ́ pé a ti gba ìpè béèrè níṣẹ́ ó ti tó bí ijọ́ mẹ́ta, nínú pé kó súnmọ́ pé àwa tá à ń gbọ́ wa ọ̀rọ̀ ti yé wa púpọ̀, ní ń fa pé kò sí béèrè. Alhamdulillah, oore náà lélẹ́yìí báyìí. Ẹ̀rí kàbí kìí ṣe kó jẹ́ pé àìmọ́ráyè, ṣùgbọ́n n táwa ń tọrọ dọ̀ yín gbogbo àtẹ bá ti connecté, tẹ́ ti connecté báyìí, tẹ́ ti rí notification, ẹ máa partager ẹ̀, ẹ̀rí ẹ lè partager ẹ̀ 10 fois gbogbo ìgbà tí ó bá rọ̀ yín lọ́hùn, kí ó lè jẹ́ kí page náà kó strong, kó lágbára. Torí lánàá tí àwọn àfáà àwọn Dr. Abdulrahim Saheed Ogodo, nígbà tí wọ́n ń ṣe wáàsí fún wa lérí mímọ̀ àti àwọn ọlá rẹ̀ lánàá, ẹ̀rí wọ́n flash rẹ̀, ẹ̀rí wọ́n flash rẹ̀, wọ́n flash rẹ̀. Àwọn sì lágbára ju Allahu lọ. Àwa ò lè jìnnà lérí ọ̀rọ̀ àwọn kìíní ìbáyìí jù bẹ́ẹ̀ náà lọ, ṣùgbọ́n a ní ọba dẹ́dà ní Allahu tí yóò bá máa ṣe àmójútó rẹ̀. Ìdí tá a fi sọ pé gbà táwa náà tá a bá wọ́dẹ̀ tó ká máa partager ẹ̀, torí tá a bá wò ní sinú àwa tá à ń wò wá, ẹ̀yà àfẹ́ rí èèyàn ju bíi méjì lọ tí wọ́n bá wa partager ẹ̀. Tá a bá wò, ẹ̀rí àfẹ́ lè rí ju èèyàn méjì lọ tí wọ́n bá wa partager ẹ̀, ṣùgbọ́n gbogbo àwa tó kù wa partager ẹ̀, ẹ̀rí ẹja máa partager ẹ̀ ká sì mẹ̀mí ẹ̀. Ẹ̀rí gbogbo àwa tí a bá ní ìbéèrè náà, inshallah àyè ti yọ́lẹ̀ láti lè pè wọlé, láti lè béèrè ohun tí ó bá rú wa lójú nínú ọ̀rọ̀ ẹ̀sìn. Ó lè jẹ́ lérí èyí tá a ti sọ yí báyìí, kàbí ló kó jẹ́ ìbéèrè mìíràn náà, a lè pè wọlé direct, kàbí kìí ṣe ká pè wọlé lérí WhatsApp. Nọ́mbà náà ni àtúntò fi ránṣẹ́ ni tí ń jẹ́ 97 81 65 56. Láwa tá a bá ní ìbéèrè kí á pè wọlé. Àsìkò náà sì kù díẹ̀ tí a fi kásẹ̀ ètò ńlẹ̀, torí gẹ́gẹ́ bí májẹ̀mú ta fílẹ̀ fara wa, àgbọ́lọ̀ ó pẹ́ jù, àgbọ́lọ̀ ju wákàtí kan lọ lérí ètò, kí ó tó lè máa rọrùn fún gbogbo àwọn ọmọ ìyá tí wọ́n bá fẹ́ gbọ́ wa. Ọba adédàbọ̀ àlọ́ yóò ṣe dáadáa fún wa, yóò sì pẹ̀lú wa, yóò dúró tíwájú báyìí lọ. Náà a máa retí gbogbo àwa tá a bá fẹ́ pè wọlé láti lè béèrè ohun tí ó bá rú wa lójú. Ṣáàlá kí a sì má gbàgbé projet numéro 7 ti Hẹtín Sota. Ṣáàlá yín wá padà ṣe bí àlàyé ìṣẹ́jú 5 kan lọ́tọ̀ lérí ẹ̀ ṣáàlá, nítorí pé ó dà pé àwọn ọmọ ìyá á gbàgbé projet yẹn náà. Ẹ̀rí bá tẹ̀lé pé àwọn projet míì náà tún yọ, ẹ̀rí tí ń yọ, ọba adẹ́dà ó ṣe gbọ́ náà nírọ̀ fún wa, yóò sì pẹ̀lú wa ṣáàlá. Allah ó ṣe dáadáa fún wa. Ní ọjọ́ samedi tí ń bọ̀ inṣàlá, gẹ́gẹ́ bí àwọn ètò wa tí a máa ń ṣe nípa tawhid, ẹ̀rí ó súnmọ́ pé ká ṣètò ní samedi, ó sì túnmọ́ pé ká mọ̀, ṣùgbọ́n àwọn ètò tí a fọwọ́ dè mọ́lẹ̀ tí kò tí ì lè yẹ nísìn, òun náà ni ti àwọn ọjọ́ jeudi báyìí tafsir, àti ti ọjọ́ dimanche tá a bẹ̀rẹ̀ ọ̀rọ̀ lérí àlá, ti samedi tó jẹ́ ti tawhid inshallah, òun náà yóò máa tẹ̀síwájú láwọn èyí tó jẹ́ mẹ́tẹ̀ẹ̀ta ni yóò máa tẹ̀síwájú lọ déédéé títí dìgbà, àti ti èyí tí àwọn dòkítọ́rù wa tí wọ́n máa ń ṣe fún wa ní ọjọ́ mẹ́kìrìdì, ẹ̀rí bí ó ṣe máa lọ tí màdí yẹn á dá dúró ná, léyìí tó jẹ́ ti kíkọ́ ni mímọ̀, ibi tá a gbé ń kọ́ àwọn azkar ti ànábì, torí ó dà pé àwa tá à ń wọra wa a sábà yí dá sí ẹ̀rí tá a bá ń ṣe ètò a kì í pè wọlé láti lè ka àdúrà. Èèyàn kan bí méjì kan la rí lásìkò náà tí wọ́n ń pè wọlé, ṣùgbọ́n àtúrò àwọn ọmọ ìyá kí wọ́n yára ṣe jù bẹ́ẹ̀ náà lọ. Tó kò sì ní dáa pé ká máa wá ṣètò ni ká máa rí àwọn tí wọ́n máa pè wọlé tí wọ́n máa dá sí, yóò fẹ́ nira díẹ̀ fún fẹ́ ètò bẹ́ẹ̀ ló fi jẹ́ pé bọ̀n àdàdúró ó sì lè súnmọ́ kó jẹ́ pé màdì kọ́ máa màdì la fi sí, kó súnmọ́ pé jẹ́ màdì tí ń bọ̀ ká wọlé ètò, ká wọlé ètò ká tún bẹ̀rẹ̀ ò ká wo ohun tí yóò fún. Bí ó bá jẹ́ pé a kàn máa ṣàlàyé àwọn àdúrà yìí báyìí, ká máa retí ìpè, kí tí ìpè bá wọlé alhamdulillah, tí ìpè bá sì wọlé náà ni a mọ̀ pé tó bí Allah ṣe kádàrá ẹni yẹn náà. Láì má bá àsìkò jẹ́, tí ìpè bá wọlé náà á da ètò wa dúró síbi tí adé yìí báyìí.
Allah subhanahu wa ta'ala kó ṣe dáadáa fún wa, kí ó sì mú ẹnì kọ̀ọ̀kan wa dúró, tí ó má padà lẹ́yìn wa. Inshallah, ní ọjọ́ jeudi tí ń bọ̀, èyí tí a tún ṣe tafsir òun náà ni Suratul Kafirun, Suratul Kafirun. Kí Allah kó ṣọ́ wa dìgbà náà, kó sì já ju ìgbà náà lọ. Wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilaik. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuhu.